Alaikum wa rahmatullahi wa barakatuhu. Suratu Taha. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى. وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى. الله لا إله إلا هو له الأسماء الحسنى. Súratu Tọ́hì yìí báwo ló ṣe wá bá Nabi Muhammad sallallahu alayhi wa sallam ọ̀rọ̀ pẹ̀lú díẹ̀ nínú gbogbo súrà tí ń bẹ nínú Al-Qur'ani àti àwọn àyà ọkàn wa bá Nabi bó ti pọ̀ tó láì jẹ́ pé pẹ̀lú ìdí rẹ̀ ní tọ́ọ̀hù lọ́dọ̀ àwọn àlùfáà tí máa ṣírò àràfi tá ń pè ní ìsáàbì ó jẹ́ àràfi 14 tí ọ̀hún ń jẹ́ 9 áwùn ń jẹ́ 5 ó wá di 14. Nǹkan kankan lọ́lọ́run fi sọ lọ́rọ̀ àwọn àràfi 14 náà àdé Muhammad lọ́lọ́run fi kì torí pé bí oṣù bá lé tí oṣù bá ń bá mọ́lẹ̀ ẹ̀ bọ̀ bá di oṣù kájọ́ 14 síjọ́ 15 ọlá ti mọ́lẹ̀ gẹ́gẹ́ bíi pé kò ní í wọlé mọ́ ni. Ìmọ́lẹ̀ tí ànábì Muhammad lọ́lọ́run wá bùn òṣùpá lọ́lọ́run fi pè ànábì ní tọ́he níhìn. Ma anzalna alayka al-Qur'ana litashqa. Wọ́n ní ntọ́lọ̀ ń túrò tó fi mú ta ewá yìí. Ànábì wa ń gbàtà àti ìpaláṣẹ kọ́ máa kírun wákàtí 5. Òun náà ni ó ronú adúró rẹ̀ yẹ àpọ̀táyà àti tọ̀run èmi náà la gbé fún báwo ní àṣẹ rúlà ọ̀dọ́ rẹ̀ Ọlọ́run. Àwa jí lóru yóò wá bẹ̀rẹ̀ láti ẹ̀yìn oúnjẹ alẹ́ yóò máa wá yẹn náà fílà kò ní ìsinmi lè ó sì fi mọ́ títí ẹsẹ̀ anábì ká fi wú nínú àwọn ẹsẹ̀ méjèèjì ń bí àwọn ń dàárọ̀. Aishatu ìyàwó rẹ̀ wá bí anábì mo ṣe bọ́lá òun ti sọ pé ọ̀lẹ́sẹ̀ lọ́rùn kí ló ṣe tó fi tún wá lárú wọn ìbọ̀ra rẹ lọ́rùn. Anábì níbẹ̀ ni ńlá ní dúpẹ́ mo gbọ́dọ̀ jẹ́rú tó mu oore tí ó dúpẹ́ fẹ́ ni ó ṣe eré ọdún oore ńlá ńlá wọ̀nyí. Gbẹ̀nà lọ́lọ́run wá Jibrilu ọba màláìkà lọ bọ́rẹ̀ ẹni wàhálà yìí pọ̀ ń wọ́n dá nítorí wàhálà ń sọ Al-Qur'ani fún torí kó fi wàhálà ṣe ara rẹ̀ léṣe. Tọ́ ma anzalna alayka al-Qur'ana litashqa. Sọ fún tọ́yìlà àrlà tọ́yìlà àrlà kádàmáyìíká aw bi kádàmáyìíká. Jibrilu sọ fún fi ẹsẹ̀ rẹ méjèèjì lélẹ̀ ó tó. Ma anzalna alayka al-Qur'ana litashqa. Àwa kò sọ Al-Qur'ani huwa ní Muhammad litashqa litashqa torí kó lè bá wàhálà àbí nítorí kó lè bá wá padà rí bó ti fẹ́ kó lè bá a dáa fún ẹ láfi sọ. Illa tadhkiratan liman yakhsha. Bí kò sọ pé nítorí kó lè bá a jẹ́ wáàsí ìrònú òkúwàdà lẹ́sẹ̀ Alukurani fún ẹnikẹ́ni tí máa ń kọ́ lọ́n kún àbí fẹ́nikẹ́ni tọ́lọ́run bá nílò fẹ́ni tí máa ń bẹ̀rù Ọlọ́run.
Tanzilan mimman khalaqal arda was samawati al-ula. Àkùránì náà ọjà ń tà sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba tó dá ilẹ̀ ẹlẹ̀ méjèèje àti sọ́mù méjèèje, ọba tó dá itọ́ dọ́run, tó dá òkè àtilẹ̀, ọba tó dá ibi àtọ̀hún. Torí nbẹ náà láti sọ Àlùkùránì náà kà látọ̀dọ̀ ara rẹ̀. Ar-Rahmanu alal arshi istawa. Lahu ma fi samawati wa ma fil ardi wa ma baynahuma wa ma tahta ath-thara. Allahu akbar. Ọlọ́run náà, Ọlọ́run tá a wí yìí, òun lọ́ba tó fi pé Ar-Rahmanu, ọba ọlọ́pọ̀lọpọ̀ àánú, ó ní ìkẹ́ ojú méjèèjì tí í ṣe eré fẹ́ni tó ṣe tiẹ̀ lójú wa, a tún máa ṣe fẹ́ni tí ó ṣe tiẹ̀ lójú wa. Ọlọ́run náà a ṣe eré fẹ́ni tí ń sìn, a ṣe eré fẹ́ni tí kò sìn, láti lè jọ wá lójú. Èwo lọ́lọ́run àwọn wá ń ṣe yìí, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ń tó ń ṣe. Ọlọ́run náà lálẹ́ àárí ṣeṣe tẹ̀wọ̀n. Ọlọ́run náà gún wà lórí bẹ́ẹ̀dì àga ọlá àlẹ́ àràsí tí kìí sùn bẹ́ẹ̀, kìí jòkó bẹ́ẹ̀, ó fi sọ lẹ́ni. Àlẹ́ àràsí tó ṣe pé Ọlọ́run dá ọ̀dà níbẹ̀ lórí àlẹ́ àràsí náà látẹ̀ ilẹ̀ méjèèje lé. Ilẹ̀ méjèèje ìkan jìnnà sí kan nínú 500 ọdún, ọgọọgọ́rùn ọdún ọ̀nà márùn-ún ilẹ̀ kan fi jìnnà sí kan. Káwọn á pé lórí bẹ́ẹ̀ náà méjèèjì atẹ́ lórí àlẹ́ àràsí. Àlẹ́ àràsí náà ń kọ́ tó gbé ilẹ̀ tá a gbé ilẹ̀ lé lérí, àwọn òpó ń bẹ ń bẹ lábẹ́ rẹ̀, èjìdí ní òpó lórí àwọn nǹkan kan lòpó náà dúró. Ó dúró lórí àpáta, ó dúró lórí ẹfọ̀n, ó dúró lórí ẹja tá à ń pè ní balẹ̀hútù. Lórí omi náà ẹlẹ́jà náà wá wà. Àtàyé àti gbòǹtòrù kòrì pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run náà òun ló gbé Al-Qur'ani fani Muhammad. Ọba náà ni wọ́n sọ̀rọ̀ ara rẹ̀ bọ̀ ọba mà á. Lahu ma fi samawati wa ma fil ardi wa ma baynahuma wa ma tahta thara. Lahu ma fi samawati, lahu ma fi samawati wa ma fil ardi. Tí Ọlọ́run náà ni gbogbo ohun tí ń bẹ nínú sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì. Wa ma baynahuma wa ma tahta thara. Ìtì ń bẹ láàrin méjèèjì síra wọn, Ọlọ́run náà ló ní nǹkan rẹ̀. Ìtì tó ń bẹ láàrin àbí tí ń bẹ ní abẹ́ ìsàlẹ̀ ilẹ̀ méjèèjì lọ́hùn, tọ́lọ́run náà ni. Wa in tajhar bil qawli fa innahu ya'lamu sirra wa akhfa. Allahu la ilaha illa hu lahul asmaul husna. Wa in tajhar bil qawli, kí ló ń jágbe sọ̀rọ̀ sí nígbà tó Ọlọ́run bọ́ lọ́hùn sọ̀rọ̀? Kí ló ń jágbe sí nígbà tó jẹ́ pé Ọlọ́run ya'lamu sirra wa akhfa, ọmọ ọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́, ó tún wá máa ń tọ́pamọ́ ju jẹ́ẹ́jẹ́ lọ tá àti ìsọ jẹ́ẹ́jẹ́ náà. Wa in tajhar bil qawli, mọ̀ wulẹ̀ jágbe bọ́lọ́hún sọ̀rọ̀ mọ́. Fa innahu ya'lamu sirra wa akhfa. Torí pé Ọlọ́run ọmọ Ọlọ́run lọ́hùn, ó sì mọ jìnnàjìnnà, ọmọ ìpamọ́, ọmọ nta àfipamọ́ síbẹ̀. Ọlọ́run náà, Allahu la ilaha illa huwa lahul asmaul husna. Allahu la ilaha illa huwa lahul asmaul husna. Allahu la ilaha illa huwa lahul asmaul husna.
Allah ẹni tá a ló ṣe gbọ̀ wọ̀nyí náà ni Ọlọ́run ọba pàtàkì la ilaha illa huwa tí ó sì ọba kan àfòun bẹ́ẹ̀ ni ìtumọ̀ tá a mà tí gbogbo ayé tá a mà pé bẹ́ẹ̀ là á tu tẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ló sì rí, ṣùgbọ́n nǹkan wá pamọ́ bẹ́ẹ̀. Allahu Ọlọ́run la ilaha illa hu. Ọlọ́run tá a wí nì Ọlọ́run náà ní nǹkan pàtàkì tó sọ pé kò sí nǹkan kankan máa fòun. Làwùlì asmaul husna tí ẹni gbogbo kọ́tọ́ dára jù ní jẹ́. Wàlí àtàkà àdìsù Musa wàlí àtàkà àdìsù Musa. Ìsìlá náírà fàkàdà lẹ́àlì mùkùtù ní ànásìtù náírà làlí àtìkùn min àbí kábàsìn أو أجد على النار هدى. فلما أتى نودي يا موسى إني أنا ربك فاخلع عليك إنك بالوادي المقدس طوى. Ọlọ́run náà, èmi Ọlọ́run náà ni mò ń sọ̀rọ̀ ara mi, kì í ṣẹnìkan ní í sọ ọ́. Níbo ni tàbí tàbí wàá kù fún ẹ tí ó sá pamọ́ sí nípa Ọlọ́run náà? Èmi gan Ọlọ́run ló ń ti ọwọ́ ara mi gbọ́rọ̀ mi. Wà ní Muhammad nígbà mo sọ̀rọ̀ ara mi, wọn yóò tún sọ̀rọ̀ àwọn tí mo ránṣẹ́ síwájú rẹ̀. Wa hal ataka hadith Musa, jẹ́ ìtàn ànábì Musa, ìtàn náà òkìkí rẹ̀ wà kàbá wà ní Muhammad torí pé ìgbà tóun jíṣẹ́ kó tó kú láyé jìnnà sígbà tí wà ní Muhammad. Kò tiẹ̀ wá bá ọ̀nà oní ọ̀wá gbà bọ́ àwa náà láàmú bọ́ àsìmú bọ́ àwa fẹ́ fún ọ ní sẹ́ńlá báyìí náà. Ìṣirà náà bàtà níbi Musa fojú kan náà ló kéré. Bàkàdà ní àlè mú kùsùn. Ọwọ́n ṣe fáwọn alẹ́ rẹ̀, ẹ dúró dè mí, ẹ farabalẹ̀ ń bí, ẹ máa retí mi. Mo fẹ́ dé ní ànásùnàrà. Ó sọ fún wọn bẹ́ẹ̀ ní ìgbà tí ìrìn àjò ṣẹlẹ̀ nílùú Madian wá sílùú Musa láti lọ ànábì Shuaib. Gẹ́bí gbígbọ́ díẹ̀ lára ìtàn pé ànábì Shuaib tí a wí yìí, òun ni ó jẹ́ àna fún Musa tó fún níyàwó rẹ̀ tá ń pè ní Sàfúrà. Ìyàwó náà wá ti dẹ́n tó lóyún ní gígé kúrú ń bẹ̀ ń wá ń bá ìyàwó náà bọ̀ pẹ̀lú àwọn dúkìá ẹran tí wọ́n ń dà tìyàwó àti tiẹ̀ àtọmọ ọ̀dọ̀ wọn. Wọ́n ń wá rìn nínú òkùnkùn nígbà náà lálẹ́ lẹ́yìn ìṣáì lóru, òjò ṣú ìtì máa ń sẹ́. Inú koríko ni wọ́n tún wà tí wọ́n ń kọjá lọ tí wọ́n ń làgbẹ́ lọ. Ìgbà náà Nábì Musa ó sì jẹ́ nìkan tí ọ̀rọ̀ tètè máa dálága tí máa sú bí a ń bínú wùwú. Báwo la ṣe wá ṣe báyìí Ọlọ́run tọkùn sì sẹ́yìn rẹ̀? Àní fìtílà kan àṣìlí tẹ́ńtà yàtá jàǹfààní ẹ̀ tí ọmọ bá wà ní lọ. Kò sì sẹ́yìn rẹ̀ láti pé ká jáde níbi tá a jáde láti kọrí síbi tá a kọrí sí yìí. Báwo la gbègbè àwọn Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run wá wáyé, ó fi àmì hàn Musa. Ìfi àmì náà hàn lójú ọ̀sọ̀rọ̀ yìí. Wọ́n pè wọ́n ẹ̀yin ilé mi mùkùsù ẹ̀dára dúró dè mí ń bí yìí ní ànàfìtú náírà. Mo ti rí náà, mo fojú kan náà, mo rí náà kan lọ́kàkán. Láàlì àti kùnmínà bí kábàfin.
Aw ajidu ala nari hudan. La'alli atikum minha biqabasin, bóyá máa rí ògùn náà káfà fún yín wá látara nánà, bóyá máa rí díẹ̀ tàn látara nánà wá fún yín. Bó ti wò ó lè máa mi bá mu dé àtúrà ìkasọ́jìnà ńláńlá tó tó wá lò. A máa ríran, a sì máa yáná, bá a fẹ́ ṣe nǹkan jẹ́ ń bí a máa ṣe jẹ́. Mo fẹ́ ṣe bẹ́ẹ̀. Aw ajidu ala nari hudan. Àbí kí n tẹ̀ rí olùfinimọ̀nà kan níbi ilé náà, iná yóò ṣàdára rẹ̀. Bóyá bí n bá bí ẹni tí ó ń dáná yìí ńgbà tí n bá bá ń bẹ̀, yóò ṣe é ṣe fún mi kí n béèrè ọ̀nà tí ọ̀rọ̀ wá lọ́rùn ní òkùnkùn yìí láàfin ní farapa táàfin débi tá lọ lọ́wọ́ rẹ̀. Ànábì Musa lọ bẹ́ẹ̀. Lẹ́yìn lílọ tó lọ, ó débẹ̀, ó mú koríko gbígbẹ bíi wòwò tá a máa ń dì, ọ̀nà síbi iná. Báyìí ni iná yìí ń sẹ́ wíníwíní sí i, iná yìí wá ń yí kí bí a ń sá kiri eku lára igi náà. Lọ́ba kó ń bẹ̀ pé náà yóò ní ṣe é tán, jẹ́ kí n kúrò káfọ̀rọ̀ lọ́lọ́ lọ́wọ́. Ànábì Musa ó kúrò pẹ̀lú kọfẹ́ bínú, ó tún yí, ó yí ọ̀nà sí lẹ́nu kan. Ànábì Musa ò rí náà yìí tán. Ànábì Musa bá wá kó ń bẹ̀ lórí bọ́yá Ọlọ́run á ní rí ògùn náà kan mú wá, bí kí n tan ìtàn kan wá lára nánà, tàbí kí n bá olùfinimọ̀nà tí ó ṣàlàyé ojú ọ̀nà tààràtà gbàtàrà òfin ní wá fún wa níbi iná náà lọ́ba lọ. Ṣùgbọ́n a ti mọ̀ pé gbogbo bọ́yá díẹ̀ lèyí tí sábà jẹ́ bẹ́ẹ̀ ni, àfi kó jẹ́ pé bọ́yá lèmi náà wì náà ni ò ṣeé ṣe yìí. Ànábì Musa ń jọ náà, iná náà kò rí ta lẹ́yìn àwọn ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀. Ànábì Musa náà tó jẹ́ pé tòun ta ìtàn náà, ó débi tí ń lọ pẹ̀lú rọrùn pẹ̀lú àwọn tó kórìn tọ́lọ̀ ń pẹ̀lú rẹ̀. Ọlọ́run mọ́sà wọlé abẹ́ mọ́sà pẹ̀lú àwa náà lórí gbogbo òṣìṣẹ́ wa níbi iṣẹ́ ayé wa kálá mi wọlé Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Salamun alaykum.